مدحه للنبي محمد وذريته منها النبي محمد. نبي أقام الدين والدين مائل، وأوهى قناعة الكفر وهي تشدد، ولولاه لم يكشف سجاب ضلالته، ولولاه لم يعرف من الحق مقصد. دعا وهدى مستنكذا.
Gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ Muhammadu Rasulullahi kó yòǹbó Muhammad dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Àwa tá ń bẹ ládùúgbò yìí a fẹ́ràn Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ṣe rí bẹ́bẹ́, ṣe rí bọ́ ṣe ń yòǹbó ànábì.
Sallallahu
Àmọ́ tó bá jẹ́ pé bá a ṣe wọ bíi ká wá ṣe báyìí, bá a sí lóde, bá a sí lóde, gbogbo wọn máa kígbe nìyẹn. Àbí ká sọ pé kíngí kíngí kẹ̀ǹkẹ́ kẹ̀ǹkẹ́ ló wọlé. Àmọ́ tó bá rí bẹ́ẹ̀, tó bá jẹ́ pé ẹ fẹ́ràn Muhammad dáadáa, ẹ jẹ́ ká mọ̀ pé bí táwa yìí ànábì ń gbé bẹ́ẹ̀. Onílù ìṣèkò sí nǹkan mò ń gbádùn ẹ. Ṣé wọn náà ń fi lu ẹ̀yìn ànábì Muhammadu ni o? Ẹ̀rí àwa ti kọ́ lọ́wọ́n ọba, ọba ìgbà gbogbo, ọba ọjọ́ gbogbo, ọba wákàtí gbogbo, ọba gbogbo gbogbo kìkì ọlá, ọba tó ní sánmọ̀ tó ní ilẹ̀, ọba tó lè ní tó lànà wa, ọba tó lọ́la tó lọ́tún la wa, ọba tí ò ní fi igbá kan bọ̀ ọ̀kan nínú láéláé, ọba a, ọba o, ọba òhun, ọba ẹ̀ ẹ̀ ẹ̀, kábíyèsí aláṣìírí tàwa ni. Látara ọlọ́run ọba Akímù ọmọ Adéwálé Muhammadu, paríparí ọlá Muhammadu, èmi Muhammadu, Yasi Muhammadu, Muritada Muhammadu, Musitafa Muhammadu, Mujitaba Muhammadu tiwa. Látara nábì mo kí gbogbo wùlámọ̀ wùyẹ́yẹ́ o, gbogbo ìjọ alálùfáà, gbogbo ajítọ́kéwú, ajítọ́ kúránì, gbogbo ajífi kálámù dámọ̀lẹ́gùn àrùn ṣe nkẹ́dínkẹ́dínkẹ́dínkẹ́dín, gbogbo nítìrà lápapọ̀ mo kí. Mo wá darí gbogbo kíkí sọ́dọ̀ bàbá wa òkìkí rọ́dọ̀wọ́ ébà ọtí ìjà òkìkí rọ́dọ̀wọ́ hájì kò bí àkọ́kọ́ nílọrin yóò jàre. Ẹ bá ń pe Buhari Musa, o tún lè sọ pé ọmọ ají kò bí dá. Jẹ́rìí náà rí èṣì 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 amúnijárun, ẹ̀jẹ̀ ra wọn nínú, ẹ̀jẹ̀ rí bó ṣe ń lùlù, ẹ̀jẹ̀ kọ́ rojú mi yìí o. Mo ti kọjá ẹni tí ó mọ kọrin tí ń kú tí ń kú little star. Àmìrà Lagos ló ń kọrin ó jàre. Àmìrà ìlú Èkó, àyànmí àyànṣó ń gbádùn mi, ṣó ń gbádùn mi. Ń gbọ́, mo ní tó bá ṣe wù mí lèmi ṣe ń dára, bóun mi mo lè pe Ṣéhù Buhari Musa. Tó bá tún wù mí o, mo tún lè ṣe bẹ́ẹ̀, ọmọ àjíkòbí dà. Àgàgà tí bá fẹ́ ṣakọ tí mo fẹ́ dára, màá tún wá sọ pé ayé dàndé àfà, ayé dàndé àfà, òkìkí rọ́dọ̀wọ́ yìí ni mọ̀ọ́mù. Ṣé Buhari Musa ó yẹ kí akọrin wọn fún wọn, àwọn lámọ̀ wọn bá ṣe ń kí wọn. Tó bá wù ẹ́ o, ébà ẹ̀yà mi létí díẹ̀, ẹ̀yà mi létí díẹ̀, onílù yẹ ẹ̀yà mi létí ohun ìhín kó máa lọ lóní sólẹ́mù. Ẹ jẹ́ kọ́gbọ́n tá ń wí. Alájà máa wọlé máa ra wọ́n sanwó àmì iná tún tèmi ọmọ táìbí. Bàbá wa tó bá tún wù wọ́n o, wọ́n tún lè látún ti dé. Gbogbo ohun tó bá wù ẹ́ kó mọ̀ sọ kiri nípa Buhari Musa tàwa. Àwa la lè yan án wa, kìíní kan ò lè ṣe.
Àwa la lè yàn wá kíní kan lè ṣe.
Alájà. Àwa lálẹ́ yàn wá òkìní kan ò lè ṣe.
Àwa la lè yàn wá kíní kan lè ṣe.
Màmá wọn sanwó Ajíkòbí, wọ́n lọ́mọlé bàbá wọn ni. Ee, ó yẹ ẹjẹ́ ń tún dárí ẹ̀, ẹjẹ́ ń dárí bàbá wa fún wọn. Ókè, ṣé wọ́n lè ṣe bí Buhari lè ṣe? Tó bá lè ṣe bí Buhari ṣe ń ṣe, Ajísẹ́mi wọn ò lè sọ̀rọ̀ bí Buhari ṣe ń sọ. Aliwajúdù tún dá padà pé tó bá lè sọ̀rọ̀ bí Buhari ṣe ń sọ, wọn ò lè dẹ̀mọ́ bí Buhari ṣe ń dẹ̀mọ́. Tó bá lè dẹ̀mọ́ bí Buhari ṣe ń wọn ò lè sọ̀rọ̀ bí Buhari ṣe ń sọ. Aloma ọmọ òkìkí yo, ọmọ tòkìkí films, ọmọ Olúgbénga Sunday mi ẹ̀sán ni ó ń sanwó Àmìnà tó táyé bí. Aloma ń sanwó Àmìnà tó táyé bí. Ó ní kí n má kí bàbá Buhari, ṣe mọ̀ pé ẹni bá jẹ́ àfà tó tún láàfà tó tún lẹ́yìn àfà ló mọ ìyá àfà oníkéwú ébà á ló màmá ò lè máa ra. Sọ fún wọn pé kíní kan ò lè ṣe, àwa lálẹ́ yàn.
Wá kíní kan lè ṣe.
Ó yá eva h bàbá Buhari àlọ́mà ẹkú palẹ̀mọ́ 27 bàbá wa ní ń bọ̀, àwa là ń bọ̀ wá kọrin Ají Abasi, Ají Abasi, èyí tó gbé yẹn kì í ṣe tèmi o, èyí tó gbé yìí kì í ṣe tèmi o, mo mọ iye owó mi lọ́wọ́ ìwọ tó rówó bàbá tèmi ni. Bàbá Buhari ẹ̀ tún rí lọ́wọ́ yìí, nǹkan kan lèmi fẹ́ jẹ́ kó tún máa yá wọn ayé. Ẹni gbogbo àwọn ọ̀tá yín pátá gbogbo nítùkùtù, ẹni pé tó bá jẹ́rẹ́ ni ẹ jẹ́ lọ stop ẹ o. Oníkéwú ni wá, àwa ò dá òfẹ́ o. Ọmọ ọlọ́rin lẹ́yìn, ẹ̀yìn ti méèkì ẹ o. Orí ẹ má jẹ́ ń pariwo ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n má sọ pé ṣé kò sí nǹkan kan ní Ṣàmínà ti Buhari, ṣé kò sí nǹkan kan ní. Gbogbo ẹni bá ti gbà mí nígbà òjò rí o, ó yẹ ká máa kí ká máa yìn. Ọmọ àlèyàn ní fojú olóore kún kí o jàre, wọn ò ní palálùfáà lọ́lẹ̀ tèmi ọmọ táìrí. Ee, adíyá bá ṣe ń sanwó mi, ń sanwó bàbá ṣe ń Buhari, ṣé pàṣẹ kan ni? Owó wa kọ́, ẹjẹ́ àgbà bẹ́ẹ̀, àmọ́ owó wa lọ́wọ́ wọn. Ibà àmọ́ owó wa lọ́wọ́ wọn. Ee, ṣéwù Buhari ẹ̀rọ ni tí mama kọ́ fàájì Abasi Adisamiu Aliwajudu. Ee, wọ́n sọ yìí pé eba Adíyá Abasi yóò ti júra yìí lọ́dọ̀ mi. Èmi náà wá ti júra yìí náà fún. Oní Buhari wọ́n sọ pé wọ́n ò jẹ́ nǹkankan. Buhari wọ́n sọ pé wọ́n ò jẹ́ nǹkankan. Ṣéwù Buhari wọ́n sọ pé wọ́n ò léèyàn kankan. Ojú tẹlẹ́gàn wọ́n ti wá padà wá dọ̀rẹ́ wa. Ojú tẹlẹ́gàn wọ́n ti wá padà wá dọ̀rẹ́ wa. Ojú ti tèkè wọ́n ti wá padà wá dèèyàn wa. Ó yá ṣàmọ̀ sún bàtà kó mọ́ gbé. Ó yá jẹ́ nǹkan rí òun sí kó lè yá wọn tí wọ́n ń gbọ́n lé. Ébà bàbá wa ó gbọ́ Ajimusi òfowóra yìí lọ́dọ̀ mi. Èmi náà mo ti túta yìí Ṣéwù Buhari wọ́n sọ pé wọ́n ò léèyàn kankan.
náà fún.
Buhari wọ́n sọ pé wọ́n ò jẹ́ nǹkankan. Ojú tẹlẹ́gàn wọ́n ti wá padà wá dọ̀rẹ́ wa. Ojú tẹlẹ́gàn wọ́n ti wá padà Bàbá ṣàmọ̀ sún bàtà kó wọ́n jó.
wá dọ̀rẹ́ wa. Táwọn fún bàtà kó wọ́n.
Ébà ẹ̀yin tèmi ṣe ń bẹ níbí, ẹ̀yin tèmi ṣe ń bẹ níbí, ṣé ń bá wàrà wo rí wa? Ṣé kí n kọ́ bóyá lè kọ́ tẹ̀lé? Ṣé kí n kọ́ bóyá kí n kọ́ tẹ̀lé? Ó yá ṣe báyìí, ẹ wo bí inú mi ṣe dùn tó lọ́jọ́ ìyàwó. Ẹ̀hẹ́, ẹ̀hẹ́. Àṣẹ wa ńlá ń bẹ nílé ọkọ. Mo tẹ́rí sí oṣù mi, ẹ̀rí mi ò gbé. Ṣe báwọn tí ó lọ́kọ? Ó yẹ jẹ́ mú kejì wa, ébà tún ṣe báyìí. Bàbá wa, ẹ bá ń bẹ̀ baálé mi kó fi mí sílẹ̀. Àṣé mo tún rẹ́ni tí.
Lọ. Àlàó jowújowú. Àtẹ̀sán. Àlàó jowújowú. Èmi àtàlàó Màláìkà àti Rúkà Gawati. Ó ń bẹ níta o, ó ń bọ̀ lọ́nà kò ní pẹ́ jáde. Látọwọ́ Olúgbénga Sunday mi ẹ̀sán ni. Àló máa ń sanwó ẹ̀sán. Ẹ̀hẹ́n, àló máa ń sanwó ẹ̀sán. Ó yá ṣe báyìí. Ẹ̀hẹ́n, ẹ má gbàgbé ẹ má mi kàn ó. Ẹ̀sán.
Ẹ̀san bẹ́ẹ̀.
Ee, kó má gbàgbé kó má mi kàn ó.
Ẹ̀san bẹ́ẹ̀.
Bó ṣe eré wá gbẹ̀san oore.
Ẹ̀san
Bó sì jẹ́ ká ló mọ̀ má tẹ̀yìn o.
Ẹ̀san bẹ́ẹ̀.
Ohun tó bá ṣe lómi àgbà o.
Ẹ̀san bẹ́ẹ̀.
Ìwà tó bá ṣe lómi àwù o.
Ẹ̀san
Ó yẹ jẹ́ tún ṣe báyìí. Bọ́lọ́hún dá mi láre mo ń gbẹ́ngbẹ́ngbẹ́ngbẹ́. Orí pàdí tèmi nìkan ṣoṣo. Èèyàn ti yá mi ní iyo. Orí èèyàn ti yá mi ní bá mi kí bọ̀dà tèmi tó bá délé. Ìyá Kọ́dìrì. Àwọn tèmi lè kó àwọn tèmi láìláńdà mi ò ṣeun. Ó yá mo ní àwọn tèmi láìláńdà aláwàsálà. Bàbá wa wọ́n ṣàǹyà wa ní Ọlọ́run rínú gbogbo lé. Ẹ má jọ ẹ torí Ọlọ́run ọbẹ̀ máa ń bọ ìgbé mi sọ́dọ̀ Buhari. Kó má sọ pé kò sórin níta mọ́. Ṣé ó Buhari? Ó yẹ jẹ́ kí n tún ṣẹ̀fẹ̀ díẹ̀. Ó kàn máa ń dùn mí ní gbogbo ìgbà gbogbo ní kò sásìkò. Ṣùgbọ́n lórí rẹ́kọ̀dù tó ń bọ̀ lọ́nà rẹpẹtẹ. Ààyè túkù rẹpẹtẹ rẹpẹtẹ rẹpẹtẹ. Nítorí ébà ṣé Buhari ń ṣe ẹni àárín ọmọdé kọ́pìns.
Àrífín. Àrífín.
Ájì Mùsùlùmí o, ohun tó máa ń dùn mí ẹ mọ̀ aliwajúdù. Bàbá wa Ájì Sẹ́mi Udini, ọ̀gá wa nínú orin nu, ṣe mọ̀ ohun tó máa ń dùn mí jù. Kò sí bẹ́ẹ̀ ṣe lè kí Ṣéhù Buhari tó ìjó wọn ò jọwọ́ báyìí lọ jàre. Wọ́n ń jó náà nù o, bàbá wa wá ṣe báyìí. Ijó náà nù bàbá mi ò mọ́jó, kò sí bó ti lè wò kẹ́kọ̀ọ́ ní tó. Ọmọ wọn ní lọ́rìn Àfọ̀njá núdùjú yọ lọ. Ọmọ ajífọ́jọ́ òwúrọ̀ dáná kúlí. Ìlú tí ò séègùn tí kò sóró. Ẹ̀ẹ́dṣin lé kúkú ìlú wọn ní ìlú Ìlọrin. Ẹ̀sìn lóró bẹ̀. Ee gèrè àlímì o. Èhé àhá ẹ̀hẹ́n. Sọ pé ọmọ gèrè àlímì o baríkà dáríra.
Gèrè àlíwì o. Ọmọ gèrè àlíwì wárí kàtà ríra wa.
Ṣé Buhari o, ẹ tún ṣẹ̀fẹ̀ kẹ́ tún sọ fún wọn yí pé ẹ̀yin ń kéwú, ta ló sọ pé òkè o?
Ẹ̀yin ké ta ló sọ pé òkè.
Ó yá jẹ́ tún padà síbí jẹ́ mú báyìí nítorí tí bá ti rí bàbá mi Buhari mo máa ń rántí àti bẹ̀rẹ̀ wá ní àti bẹ̀rẹ̀ wá ní o àti bẹ̀rẹ̀ wá ní. Bàbá wa Buhari, ó yá jẹ́ ṣe báyìí nítorí nínú orin mi tí ń bọ̀ lọ́nà mo wá ya gbogbo bì kan mo fi kí Ṣéhù Buhari tèmi ní. Ó yá jẹ́ aṣọ ìfẹ́ díẹ̀ rẹ́jí dájọ́ bẹ́ẹ̀. Ó yá ṣe báyìí. Ọlọ́pẹ́ ní ọlọ́pẹ́ ní ọlọ́pẹ́ ní ọlọ́pẹ́ ní ẹ̀yin ní ikọ̀ sálẹ̀ ríra yín tí ẹ fi kéwú.
Ọlọ́pẹ́ ni mí. Ọlọ́pẹ́ ni mí. Ayé ẹ jọ̀wọ́ ẹ̀rọ ní ibùdó ẹ̀rọ wá wà lé.
Ó yá tún dá padà jẹ́ tún wọlé báyìí kí n tó gbé máikrófóònù tèmi ilẹ̀ ọjà rẹ̀. Bàbá wa Buhari, tá a bá ti rẹ́ni tó ń sọ̀rọ̀ tó ń bínú, ẹ máa sọ fún wọn yí pé lọ́jọ́ kan tó kèmí nìkan nílé ẹ̀kọ́ oníwàásí àgbáyé ládùúrú aṣọ pẹ̀lú bàtà tí mo kó, kò sí ìyá kò sí bàbá nítòsí mi, mo kéwú ọ̀hún tán ẹ wá sọ pé kò dáa, ajá sí mi yá sí mi yá.
Ajá
Orí alájà sí mi yá, ọmọ lóore wa tó yìí, ajá sí mi yá ìmọ̀ olè o, ẹ̀yin ojú ẹ ló wù mí o, alájà sí mi yá, ẹ̀yin ojú ẹ ló. Ee, ó dà aláhùnmọ̀ yàn ìhín.
Sọ̀lí àlẹ́ Muhammad.
وأخلص مدحه للنبي محمد وذريته منها النبي محمد. نبي أقام الدين والدين مائل وأوها قناعة الكفر وهي تشدد ولولاه لم يكشف سجاب ضلالته ولولاه لم يعرف من الحق مقصد. دعا وهدى مستنكذا من يسر دا يصلى عليه لا يمادى مفارقد. وسلم يا إلهي على الكمال وأنزله مقاما آمنين وأكرمه بفضلك يا كريم وأدخله رياض الصالحين.
Ọ̀rọ̀ wa ò ní pọ̀.
Insha Allah.
Ọlọ́run bá ń kí àfa wa bàbá Alájí àgbà.
Rahimahullah.
Ọlọ́run bá wa kí àlùfáà wọn.
Àmín.
آمين.
Ọlọ́run bá wa kí àlùfáà àlùfáà wọn.
Àmín.
آمين.
Ọlọ́run bá wa kí bàbá wa lágége.
Àmín.
Bá wa kí àwọn tó bí wọn.
Àmín.
Bá wa kí àlùfáà wọn.
اللهم
Bá wa kí àwọn tó bí àlùfáà bàbá lágége.
آمين.
Ọlọ́run àfa mi oníwàásí àgbáyé.
رحمه الله.
Ọlọ́run bá ń kẹ́.
آمين.
Ọlọ́run bá ń gẹ̀.
آمين.
Àmín.
Bá ń yáfi àfa mi.
اللهم آمين.
Àmín.
Àwọn ẹbí wọn, àwọn ọ̀ràn wọn, àwọn tó ṣe oníwàásí àgbáyé lẹ̀, àfa àfa mi, àfa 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 mi, Ọlọ́run bá ń kẹ́ gbogbo wọn.
آمين.
Bàbá Abdulrahman Salahu ńlẹ̀ ìlà, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Bàbá wa pọ̀ kági, Ọlọ́run bá kẹ́ wọn.
اللهم آمين.
Bàbá wa Safiyullah Kamali, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Bàbá wa Abdallah Sultan Kamali, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Bàbá wa Lomata, Ọlọ́run bá kẹ́ wọn.
اللهم آمين.
Àwọn àfa pọ̀ láwọn àfa wa tá a tẹ̀gùn tá a tẹ̀gùn ńlọ́jọ́ rò rí báyìí. Wọ́n sì ṣe wáàsí fún wa ńjọ́ náà pé ẹ kéwù yìí yanjú kẹ́ má dẹni táwọn ẹ̀ máa lọ wòran ẹgbẹ́ yín. Ẹ rí Ọlọ́run sì ṣe bẹ́ẹ̀.
الحمد لله.
Izan ẹ̀yin tẹ́ ń kéwù lọ́wọ́ lónìí, ẹ kéwù gidi kẹ́ ẹ lè dán máa pé òbí bá ń bẹ nínú àkọọ́lẹ̀. Yóò sínú àkọọ́lẹ̀ bóun rẹ̀ gbó tó ju ti orógbó lọ, ọmọ kàbùkù ni. Kọ́dà àwọn tó ń kó lẹ́yìn ọ̀kàbùkù torí wọ́n máa nà wọ́n lẹ́wọ̀n ojú. Mo kí àbá Musafa o, kí n tó kẹ́yìn àfọ́ ọ̀dọ́ àfa mi ń bẹ ń jòkó, àmọ́ kí n tó tún kí àfa mi, n ó kí bàbá wa ọ̀rẹ́ bàbá mi, ẹni tó wọn àti bàbá mi jọ jẹ wọn jọ mu. Bàbá mi tún wá hand over gbogbo àwa méjèèjọ tó bí ọ hand over ilé bàbá yìí lọ́wọ́. Bàbá wa ń lè kọ̀rọ̀ nu. Ilé bàbá mi tí wọ́n bí mi sí ní Cameroon, ẹni tí ń gbowó ẹ̀dùn nínì ní sì ń kó nǹkan wá fún wa. Bàbá wa ń lè kọ̀rọ̀, nǹkan kan ò ní ṣe yín.
آمين.
Yín sọ fún wa pé mi bá ti ń wò yín, yín sì ń gbóòórùn Musa lára yín torí mo bá wọn papọ̀ ni.
الله.
Ọlọ́run ò ní dààmú yín.
آمين.
Ọmọ èké gbàgbé nǹkan ni mo ké wá, àmọ́ mo dá wọn mọ̀. Ẹnìkan tó ṣáájú àwọn ọmọ tó dóhùn náà mọ̀, àwọn ń bẹ lọ́dọ̀ Ọlọ́run báyìí. Ọwọ́ akẹnìkan lé wọn bàbá wa Abdullahi Kudus, ẹkùn nínú àwọn àfa.
أدام الله حياته.
Àwọn ń bẹ ńlé báyìí, àwọn náà dilé mú ńlé kọ̀rọ̀ ńlé kọ̀rọ̀ ńlé kọ̀rọ̀ ní bàbá Kudus wa, gbogbo nǹkan sì ń ṣe jẹ́ ńtọ́ wa ń ta gbangba lọ. Ọlọ́run ọbẹ̀ látọ̀dọ̀ yín èdè lé, Ọlọ́run ò ní fọ́ ilé kọ̀rọ̀.
آمين.
Ilé kọ̀rọ̀ ò sì ní dahoro.
اللهم آمين.
Dákun Ọlọ́run má jẹ́ ẹ̀rá tẹ̀yìn kú.
آمين.
Sìjẹ́ mi yóò gùn fún wa. Wala la ilaha illallah.
Àmín.
Bẹ́ẹ̀ lọ́lọ́run ó ṣe.
Insha Allah.
Mo ká àfa mi oníwàásí àgbáyé àfa mi dáadáa.
Ìkẹ́ àtọ́là tó pé o, àforíjì lọ́pọ̀lọpọ̀ o.
Àbá mi nù.
Ìkẹ́ àtọ́là tó pé, àforíjì lọ́pọ̀lọpọ̀ o. Kó lọ bá Búdúrà mi, ó ní wá sí àgbáyé àfáwà dáadáa.
Ẹ̀yin mọ̀ ìyẹn mọ̀ ìyẹn tẹ̀ ń bẹ́ ń jòkó, ẹ má bínú, ń bọ̀ lọ́dọ̀ yín, àákílẹ̀ àfẹ́ ẹni náà ni.
Rahimahullah.
Bàbá kí wọn báyìí bàbá lọ. Ẹ̀yin tẹ́ ẹ jókòó yìí kẹ́ ẹ sọ̀rọ̀, àwọn kan bẹ nú àwọn tí máa tẹ̀ láwọn tọ́lọ̀ ń bá ní ọ̀hàn nú àwọn àfa ọ̀hàn ní síwà tiẹ̀ déédéé tiẹ̀ bíi síbi tá a gùn. Tí ọba bá mọ̀ wọn rẹ̀ yóò fẹ́ máa sọ̀rọ̀ bí ẹni tó hàn ju ẹni tó hàn lọ. Àmọ́ Ọlọ́run lèmi ní ń pín. Níjọ́ mi bẹ́ẹ̀ bá ba ẹ̀kọ́ jẹ́ ní òtó níyì. Irú ẹ̀kọ́ òsì wo ni àní? Irú ẹ̀kọ́ wèrè wo ni àní? Àti àṣẹ lẹ́yìn ẹnìkan wà pé ẹ̀dá kan fi mílíkì sí irú èyí tèmi máa ń wá náà nù ni yóò wà lápọ̀nlé.
Allahu akbar.
Irú ìtọ́lọ́hún ṣe fáwa nù.
Allahu akbar.
Ẹ máa bomi wọn ní bá ń le. Mo kí àbá mi púpọ̀. Bẹ́ẹ̀ bá sì débi tẹ́ ẹ̀ máa jòkó ẹ tún tí ń bá wí kò sí nǹkan kan ebi ẹ ti ṣe kán lọ. Mo kí àbá wa, inú yẹn máa dùn. Ọlọ́run wọlá pé mo sẹ́rù sin àfa mi lè rí báyìí. Ọlọ́run nǹkan ò lè bàjẹ́ mọ́, yìí mo ti kọjá.
Rahimahullah. Adamallahu hayatakum.
Àbí tó bá yẹ pé n bá da nǹkan pọ̀ mọ́ àfa mi lókun, àbí tí n bá lonú kan pẹ̀lú àfa mi lókun. Àmọ́ tí o sì yìí ń bá ti ń lo ìlà máa lo lọ́mọ náà.
Insha Allah.
Tí n ò sì gbájú ẹ̀, tí n ò sì purọ́, tí n ò sì ṣe kúṣe bẹ́ẹ̀ nìkan.
Allah.
Over 27 years or more ní tí ń wá sẹ́kọ̀ọ́, ẹni ó lè sọ pé Buhari gbẹran lọ́wọ́ òun àbó oníkó wọn mọ́ n ò sì ní ṣé tí ń fi wọlé Ọlọ́run sùn. Ẹ máa jẹ́ kújẹ tẹ́ ń jẹ, ẹ jẹ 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 nǹkan tí ẹ máa bí òde tó yẹ kẹ́ ẹ lọ. Mọ́ ká fà mí sùkẹ́rẹ́ gbọ́. Ọlọ́run ọba ti rárá fún yín.
Amina.
Mọ́ káwọn àfa ẹ àfa pọ̀ ń jòkó yìí. Mo kí ẹ̀yin àfa, ń wọ̀n dá ẹnìkan sí. Mo kí yín púpọ̀. Ntẹ́ ń bá ti ń fẹ́ fún wa, Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ fún yín àtàwọn ọmọ tẹ́ bá bí.
Amina.
Ntàwa náà bá ti ń fẹ́ fún yín, kó ṣe bẹ́ẹ̀ fún àwọn àtàwọn ọmọ wa náà.
Àmín.
Àdúrà parí bẹ́ẹ̀ ń. Àbá Musafa mo kí yín. Àfa Alwajud mo kí yín. Àwọn tí mo mú kọ ní ń dákọ̀ wọn o. Mo kí gbogbo àfa àdé. Ẹ má bínú. Mo kí májè ọgbà rẹ bọ́ sí yìí, àdúrà la wá ṣe fún ọ lónìí.
Allah.
Májè ọgbà rẹ ní àgbà dàrú láàrin èmi ẹ̀ àti ẹ̀fẹ́ mi ní ojú ra wọn lọ. Torí pé mi wà gbára lọ́jọ́ ní tóbi yẹn wọn báyìí lèmi náà. Májè ọgbà rẹ, Ọlọ́run ti kún ọ. Bẹ́ẹ̀ bá bí ọ léèrè pé sọ́run kún ọ, dá wọn lóhùn kọ́ Ọlọ́run kún ọ.
Allahu hayatakum.
Ntọ́ba múlò àwọn bàbá yìí wà níbi ìjòkó èèyàn. Àwa ń sùn lóru ni àwọn bàbá yìí sùn. Àwọn ẹ̀sìn mi kan bẹ lọ́wọ́ àwọn bàbá yìí, bẹ́ẹ̀ yẹn bá fa tí wọ́n bá fún ní yọ̀dá yọ̀ ya wèrè. Àwọn ó sì wà lóru, wọ́n sì jókòó, wọ́n sì máa ṣe báyìí. Ọlọ́run ni wọ́n ń pè bá. Wọ́n pè mí jákè, wọ́n ò ní pè mí jákè láwọn báyìí. Irú wọn wá jókòó lóde rẹ, dúpẹ́ fọlọ́run. Máa yin Ọlọ́run tó bá kú ọ nìkan. Máa bẹ lọ́run o. Àkànbẹ wọn máa lé ọ pé kò ní rí báyìí mọ́ o. Ìwọ ni tó ń bá ń ṣe fọlọ́run má jù lẹ̀, má sì sọ̀fọ̀dọ̀, má fọ̀dọ̀ àwọn àgbàlagbà lẹ̀. Bí wọ́n bá ní kí ló burú jù, ẹ̀yin tẹ́ wá gbọ́ wá sí. Bàbá wa ń bẹ́ ń jòkó, àfa mi sì ń bẹ́ ń jòkó yìí ní jẹ́ wá sí mi ọ̀pọ̀. Kí ló burú jù? Èmi àti wọ́, àwa la burú jù nù ayé. Ewúrẹ́ ilé wa ò burú, ajá tá a so mẹ́nu ọ̀nà ò burú. Bí ọba ti fẹ́ rí ọ yóò ṣe ìwọ náà padà pé à ọgbọ́n ó lóun ò fẹ́ rí ọ ni. Èèyàn lọ́fẹ́ ba tiẹ̀ jẹ́ yóò sì máa rẹ́rìn sí ọ. Ah lẹ́wọ̀n sálẹ̀ ṣe ah inú ah bàtà àti ìrìn ara wọ̀ yàrá rárá, ó sì fẹ́ ba tiẹ̀ jẹ́ ni. Abámájẹ ọgbà rẹ̀ máa wá sáré. Ayé ló le jù. Yẹn bá ní kí ni wáàsí mo wá ṣe fún ọ lónìí, ó ní ayé máa huwa dúnìyà, máa huwa dúnìyà.
Ma huwa dunya.
Kí là ń pè láyé? Ẹ̀yin ọ̀tọ̀kùlú tẹ wáyìn lónìí, a lè sẹ́lọ̀n. Ẹ dì mọ́wọ́ bẹ̀ pé Bukhari Musa lọ sọ bẹ́ẹ̀.
Làámúrúkà Dunya.
Ń bọ̀ dákun dúró ná. Ń bọ̀, ń bọ̀. Mo rò pé àwọn tó tẹ̀lé àwọn olóyè wa ní aha oúnjẹ lọ́ọ̀kan yìí. Kódà àwọn ọ̀gbọ́n tá à ń sọ ní. Yé.
Ebi ń pa ayé o. Ah, ebi ń pa ayé gan. Tọ Ọlọ́run ó kún yín, ẹ máa jẹ. Ẹ̀yin tọ́lọ́run bá ní ẹgbọ́n tá à ń wí yìí, ẹ lákùn ẹ tẹ́tí. Kí ni ń jáyé gan?
لعمرك ما الدنيا بدار إقامتي.
Ẹ̀yin àfẹ́ máa gbọ́.
ولكنها دار انتقال لمن عقل.
Àní kí ni ń jáyé rí? Ẹ bẹ̀rẹ̀ ayé léèrè. Kí ni ń jẹ́ ayé? Àdúnìyà. Ẹ̀yin lóyìnbó ẹ̀yin ń pè ní ayé, kí lẹ̀yin ń pè? Ah, eléyìí ọ̀gbọ́n kankan. Yá mọ̀ dí yóò gbọ́n kẹ́ bá ń bí. Ẹ à ń pè ní kí ni jẹ́? World. Ẹ̀rí. Ayé kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ dákun, ẹ̀yin tẹ́ ẹ̀ há oúnjẹ yìí, ìyá tí ń rẹ́rìn yìí, ìyá dákun ẹ jókòó lẹ́ẹ̀kó wọ lọ bí tó bá lọ pẹ̀lú àwàdà òsì tá à ń ṣe wá sí lọ́wọ́. Gbogbo àwọn tó bá kúrú báyìí wọ́n burú lórí ilẹ̀ ẹlẹ́ni. Làámúrúkà.
ما الدنيا بدار إقامتي.
Ó rí i pé wọn ọ̀gá ó tún lọ wá bàtà tó ga síbẹ̀síbẹ̀ náà kọ̀tà yóò tún.
ولكنها دار انتقال لمن عقل.
Mo bí léèrè kí ni jẹ́ ayé rí ayé bẹ́ẹ̀ bá máa ti ń jáyé ẹ wọ àwọn alágbára lẹ́kọ̀ọ́ lánàá kí lẹ fi yanjú wọn gbẹ̀yìn ẹ pa wọn náà ni. Ẹ pa wọn náà ni. Bẹ́ẹ̀ ni wọ́n kọ́ ń lágbára wọn gbẹ̀yìn pé tá bàbá sà kò sólùwẹ̀ ẹ̀yin náà lẹ sì padà pa wọ́n.
Allah.
Ẹ sì pa wọ́n nípa tí ọ̀dà ni. Àwọn tẹ́ẹ̀rí láàrin agbo tọ́kàn yóò balẹ̀ pé ah ok ah bàrà sùràjú wa ń bẹ ah no problem bí báyìí ẹ̀yin tẹ́ bá lẹ̀ ya wèrè bàrà sùràjú wa lójú agbo ńgbà wọn pa ẹ̀wọ̀nà tán gbà pa kí ni ń jáyé gan.
لعمرك ما الدنيا
Lọ́jọ́ ayé nù.
بدار إقامتي.
Ee.
ولكنها دار انتقال لمن عقل.
Wallahi alazim kí ni ń jáyé wọ́n mọ̀ pé bá a ti wà níyì àwọn kan bẹ nísìn wọ́n ti máa pe àbúrò mi pé ah àfa Buhari sọ̀rọ̀ sí ọ lọ́wọ́ nísìn tí ò da tábà tún ní kí ni ń jáyé ayé kan tó nù. Àwọn kan bẹ níyì wọ́n máa tẹ fóònù ní kọ́lá mo ti wo àárín wa yẹn ráwọn kan mọ́ wọ́n ti lọ.
هي دار الأذى والقضاء.
Bẹ́ẹ̀ bá wá bí wọ́n gbé kí ni jáyé ayé ara wọn lè rìn.
ودار
Èé ṣe tẹ́ fi dìde ajẹ́pá nìyẹn yín ọ̀dà ajẹ́pẹ́ kò lè da fún yín.
ودار الفناء ودار الغيار. ولا تنس يوما تسجى على سريرك فوق الرقاب النفر.
Èé ṣe tó ti pé bí ọba ti bàjẹ́ lẹ́yìn ó ti máa jẹ. Èé ṣe tó jẹ́ pé kí wọ́n máa pẹ̀gìn èèyàn lẹ́yìn máa fẹ́. Ẹ sírí ọdún tẹ́ ti dẹ́kọ̀ ilẹ̀ plot mélòó lẹ nílùú òkè péńjọ àti wàá dẹ́kọ̀ ìbẹ̀lẹ̀ àti ìrìnà búlọ̀kù ránṣẹ́ tí wọ́n ń kọ́ àníyàn yín ni ọ̀dà ọmọ kan sì dé kéè lóṣù 5 kéè lọ́dún 5 kéè lọ́dún 10 ó ní márúwá láti fi márúwá ọbọ̀ bíi faragbọ́n àbí kílẹ̀ ń gbè ó yìí dẹni tí ń fowó ránṣẹ́ lé pé ẹlẹ́kùn ẹ̀ bá ara lẹ̀ ní ló ló ń pe plot kan lóko olówó wọn àti ibi ò tí wọ́n púpọ̀ ó ti ra plot kan ó ti bẹ̀rẹ̀ ládùúgbò wa lọ́hùn. Ẹ̀yin tó bá ń bẹ̀ kí ló dé àníyàn ni ẹ lọ tún ṣe ẹ̀yin gan láyé àwa tá a jókòó èmi tí ń sọ̀rọ̀ yé àtiwọ́ tó ń gbọ́ mi àwa gan láyé.
Allah.
Ẹlòmíín bẹ́ẹ̀ nulẹ̀ wọn ò sì fi ọ́ dáa fún. Èsè ọ̀sáré sáré òun náà wá ń pé ah ah màmá amúdá mo dé kò sí wọn àwọn tí ó sì jọ dáa fún wọn sì ń bẹ́ẹ̀ nulẹ̀ yín ò sì mọ̀ òun ló tún wá ń túnà sírí ara rẹ̀ fún. Àwa ni màá ṣe máa wulẹ̀ tẹ̀lé mi ká lọ jẹ́ ń bọ́ ọlọmọlọ́dọ̀ bàbá kan ń gbọ́ lọ́kọ rẹ̀ kì í gbà kó tójú bọlé ó sì lọ́ọ́ lọ́ọ́ ṣe tí ó ṣe wá àṣẹ tí ó tún fi ní dáa fún tí ó fi kúrò láyé wọn tó gbé fún. Ọwá ń pé kíní ń jáyé ọwá ń wáyé kí. Wọ́n fọmọ dààmú ẹlòmíì méjì náà ló bí wọ́n sì ń pé kíni ò ní jẹun wọn. Wọ́n sọ̀kan dídì dìrìn ọ̀kan ò súnlé mọ́ ní wọ́n ń pé bàbá àwọn èsè báyìí èmi ìyá wọn náà sì ní n bá lo òde aago 6 mo ti wọlé ìwọ Ọlọ́run bò ń ta àwọn ọmọ yìí ti wá jẹ́ inú ilé náà láyé sì ti ń fàyè hàn.
Ẹni tí bá ń gbé ọ̀sán ayé ó ti kú wọn èsì ni. Bóòlù Ọlọ́run ó ti wá ṣe ayé gan àṣẹ̀dá ni níjọ́ àlùkìyámà bóòlù Ọlọ́run ó ti ṣe. Làámúrúkà.
ما الدنيا بدار إقامة.
Bàbá wa lè kọ̀rọ̀ wàlíyé Ọlọ́run kí ni ń jáyé rí.
ما الدنيا.
Ayé ní fún yàn lómi mú wọn a sì ní ó di nǹkan kí nǹkan sí nínú. Ayé ní pé yàn wọ aṣọ yóò sì dẹni tí wọ́n máa faṣọ yamọ́ rẹ̀ lọ́rùn. Ayé ní sọ bàtà di námọ̀ yàn lẹ́sẹ̀. Ìwọ́n tó bá gbé kò sí nǹkan kò sí gàlàlà má wí bẹ́ẹ̀ mọ́ gàlàlà ń bẹ wọn ò fi hàn ọ́ ni.
لأمرك ما الدنيا بدار إقامة.
Èsè tó fi tayọ bí ọwọ́ ni Ọlọ́run ẹ ṣe ká ara ara wa náà láti máa sẹlọ̀n a máa bàtà ara wa jẹ́ a máa sẹlọ̀n a máa kéta ara wa a máa sẹlọ̀n a máa ganra wa a máa sẹlọ̀n ẹni ọ̀gá nu wa fẹ́ rí bọ́ pẹ́ fún náà bá rí bá ti rí là á máa sẹlọ̀n ntọ́lọ́run bá sì ṣe ta ló fẹ́ sọ fọlọ́run kò ti ṣe ṣe.
Allah.
Kéèyàn pé bọ́lọ́run ti ṣe mọ́jì ọgbà rẹ̀ yìí bọ́lọ́run ti ṣe tó lókìkí èmi mo ní ọmọ lòbi tí máa lò mọ́ mo ní àpọ̀ ọba tún ló bẹ̀ ní ìní wá mọ́ àìrí bí àdúró síbi tí máa lò èrò yìí náà ni kọ́dọ̀ yẹ kéèyàn wá wọ orí àmọ́ tó fi ṣe rí èrò báyìí. Ẹ̀yin àbá táyìn náà bá níjọ tẹ ní gbogbo ẹ̀ ẹ lọ́ọ́ rí mọ́jì ọgbà rẹ̀ o bàbá kàdàrà ti ṣàdúrà fáwọn yìí. Maduniye bàbá mi wọlé rè kiri ń jẹ́ ayé rí.
إقامة.
Àní kiri ń jẹ́ ayé.
ولكنها دار انتقال لمن أقل.
Ọmọ mi tẹ́rí tí mu gbótọ́ ya wèrè ni ẹ dákun ẹ̀yin onígbó tẹ̀ wá mẹ́yìn àyà Àbú yín wàláyé Àbú yín o ẹ̀yin onígbó mo fẹ́ sọ̀rọ̀ ni sọ̀rọ̀ Ọlọ́run ni. Ọmọ mi ń mu gbó gbogbo gbà ni ayé ṣe láti inú ìyá ẹ̀ ó sì fi jáde sáyé. Wọ́n ń gbèsè wọ ó ní nílá rínú lé ní ìṣe ń sì mú kí bọ́jà ohun tá a níbọ̀ wọn bá ti rí gbókọ̀ rọrùn ìyá máa sọ pé kàṣà Ọlọ́run o wọn máa ṣàgbákò lára rẹ̀ alájà kílẹ̀ ìsìnkú sí ó ti dàbí sìgá náà sẹ́yìn gbọ́ mọ́ àsóhun kọ́ ayé ló sì dé bẹ́ẹ̀.
لعمرك ما الدنيا بدار إقامة.
Abáṣugẹ́rẹ́ àdéhùn Ọlọ́run tún wá dé àwọn ọ̀dọ́ àfa mutí débi tí wọ́n yóò bìnà kò mí àmú ajá nà mọ́kọ̀ lẹ́nu. Nígbà bàbá gbé àfa pé káàsà yé ẹ dàpọ̀ gbé àfa lọ síbítù ẹ káì kí ni àrùn lẹ́nu àfa yìí àfa ti yó. Ẹ̀yin ọ̀dọ́ àfa tẹ́ ń fi ògógóró lo nǹkan tẹ́ ń fi ẹbú lo nǹkan àwọn àfa yín tó kọ́ yín kéwú sẹ́ńjọ́ tẹ̀ ń bẹ nínú fásitì tẹ̀ ń bẹ nínú kíláàsì inú jádúwálù yín sílábọ̀sì yín ṣé ó níbi tá àfa yín fi ilẹ̀ fẹ́fẹ́ ẹ̀jẹ̀ ń wá kọ́ yín bí wọ́n ti mutí ẹ̀jẹ̀ ń wá kọ́ yín bí wọ́n ti géèrí ẹ̀jẹ̀ ń wá kọ́ yín bí wọ́n ti lo ìfun ẹ̀jẹ̀ ń wá kọ́ yín bí wọ́n ti já owó gbà lọ́wọ́ èèyàn tẹ́ sọ lówó dẹdun arinlẹ̀ ẹ̀jẹ̀ ń wá kọ́ yín bí wọ́n ti gbẹ̀rù lérí èèyàn tẹ́ sọ dẹni tí ò ní ní lárí má sáàfà wa kọ́ wa ni kọ́ sẹ́ni táàfà rẹ kọ́ bá wọn.
وهجر الهمرة إن كنت فتى كيف يسعى في جنون
Fẹlẹ́jọ náà mẹ́nà àkàl ẹ sì ń filẹ̀ ẹ má filẹ̀ lọ́ọ́ jìnnà sọ́tì ìwọ ọmọ ìyá mi.
وهجر الهمرة إن كنت فتى.
Bọ́ ọ bá jọmọlúàbí tẹ́sìn rẹ sì ẹ̀sìn rẹ sì jọ ọ́ lójú Ọlọ́run sì jọ ọ́ lójú ó sì mọ̀ fọlọ́run ló ṣe gbogbo tó ní ọmọ ìyá mi lọ́ọ́ jìnnà sọ́tì.
وهجر الهمرة إن كنت فتى.
Lọ yan ọtí lódì, máa yan ọtí lódì. Àwọn tọ́lọ̀ ní a máa ṣe là ń ṣe yìí ẹ má ṣe sìnà ẹ wo gbogbo wa ní sìnà gbogbo wa ń ṣe. Ń bọ̀ Ọlọ́run ó tiẹ̀ tún wá dá nǹkan sáyé nísìn àdánwò wá dé ẹ gbẹ́dọ̀ àdánwò Ọlọ́run káwọn obìnrin tó ṣe pé kéékèèké ń tiwọn ó kó wọn kúrò nílẹ̀ àwọn obìnrin náà tí wọ́n mọ̀ pé sẹ́ni sìnà yìí ni sìnà yóò sì bá tiyín jẹ́ á bá tiyín jẹ́ ṣé ẹ lẹ́ẹ̀ fẹ́ràn obìnrin àwọn náà wọ́n lọ́ọ́ fi kinní kan ara ní wọ́n lọ́ọ́ fọ́n bí tẹlifíì ti tó nì.
Ẹlòmíì ò ti lọ tán, òpó náà mẹ́ta kìíní ètàn wájú. Wọ́n ní sẹ́ńtẹ́ ẹlẹ́fẹ́ nù, àwọn náà máa bọ̀ ràrì ràrì làwárí ń ta sọmọ àyàlókùtà àwọn arànjú mọ́nú ayé. Nsẹ́ ẹlẹ́fẹ́ ràn sí náà ni ẹ wáyé o. Gbogbo ntọ́lọ́hún sọ nínú Alukurani a sì tẹ̀lé. Àtẹ̀mí àti wọkọ̀ sẹ́ni ẹ fọ́lù ẹ̀ àfi fíìwù nínú wa. Èèyàn dé Maka yín tún lẹ́gbẹ̀ẹ́ Kaaba yín tún wá ń gba nọ́mbà aláràfà ní bẹ́tì látìkì ní aláràfà mi nọ́mbà dà kọ́ gbá tọkùnrin tóbìnrin ni wọ́n ń gbà. Ẹ wáyé inú pléènì wákàtí 5 from Lagos to Saudi Arabia, àmọ́ bí a landi, àmọ́ bá a ní landi. Inú ẹ̀ náà làwọn yàtọ̀ pé aláràfà mi aṣọ ìdí abadé Nàìjíríà lófurufú. Ẹ wọ́n máa nẹ́bí Adama gbogbo ntọ́lọ́run ní àmọ́sẹ̀ lèmi rẹ̀ ń ṣe, níbo là ń lọ, bó láti bá Ọlọ́run. Ẹlòmíín bẹ́ẹ̀ nu wáyà yìí ìka ni Ọlọ́run sì bó láti rí dínú sàárè ká sì rí tó tó sì dijọ́ àlùkìyàmà. Ẹlòmíín fọ́ odidi ilé èsì tí ń fi rí bẹ́ẹ̀ tẹ́ni ọ́ da ẹlòmíín bàjẹ́, wọ́n gbójú lọ́wọ́ ẹlòmíín ń pé kò sánú rẹ wa mọ̀sá jí ni ń rí náà mọ́, wọ́n kì í rú kí èsì wọ́n gba ọ̀rọ̀ lẹ́nu ẹlòmíín kọ̀rọ̀rọ̀ sọmọ́ ní bá wá dé ìwọ́n ní tó eléyìí sàmúwọ́ Ọlọ́run o nínú ilé yín náà ni. Èsè nínú ayé tí ń rí bá. Yàrá Sokoto ayé.
Hubbu dunya.
Bọ́ ọba ti wá fẹ́ràn ayé.
Ra'asi kulli khati'ati.
Ìnífi ayé káwáyé kákáyé lérí káwáyé máyà kádìí ayé lọ́wọ́ báyìí. Òun lè lérí gbogbo tí ń jẹ́ mistake nínú ayé.
Ya akhi.
Mo pe wọ́n mọ ìyá mi tó wá dámọ̀jì ọgbà rẹ̀ lóhun lónìí.
La tatlubu dunya bil harami.
Má wà ayé rárá, bọ́ bá fẹ́ wáyé má wà lọ́nà ìwọ̀.
In tatlubu bil harami.
Bọ́ ọ bá wáyé lọ́nà àbí tí ọ̀tọ̀.
Fawajadtumuhu bil harami.
Ọwọ́ lọ́nà ìwọ̀, o sì rí lọ́nà ìwọ̀.
Fa'alamu.
Jẹ́ oyè ọ̀ lọ́mọ.
Anna akibatakum asiratu wa nadamatu.
Lọ́mọ pé ọwọ́ ayé lọ́nà ìwọ̀, o sì rí lọ́nà ìwọ̀. Àfààní fàálẹ́mù lọ́mọ jẹ́ oyè ọ̀ dáadáa kọ́ understand pé àtibọ̀tán rẹ̀ òfo.
Asiratu wa nadamatu.
Àtibọ̀tán rẹ̀ nínú ayé tó wá tó rí ni pẹ̀lú lọ́nà ìwọ̀ ni òfò ní ọ̀jẹ̀ àtàbámà.
Wa akhiratakum azabun alimu.
Alikiyama rẹ̀ tún wá ní rọrùn, ìyàrá Ọlọ́run fi palẹ̀ ní ọ̀palẹ̀ mọ́ di Ọlọ́run.
Qala ar-rasulu fi ba'di khutbatihi.
Anabuwa Muhammad sọ báyìí nínú apá kan àwọn kútùbà rẹ̀.
Al-mu'minu bayna.
A ń bọ̀ ìyẹn rẹ ni Yorùbá anabi Muhammad dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Ní táwọn Kírísítẹ́nì tọ́lọ́run fi ń gbàdúrà wọn nu. Ẹ wo aleluya Kírísítẹ́nì nínú ṣọ́ọ̀ṣì wọn, wọ́n lè má ju 15 lọ, yóò sì bò wá mọ́lẹ̀ mọ́sálásí. Àmọ́ àwọn tiwa tẹ́ bá ní sálù alánàbíyil karim, àkànṣe máa dáhùn lẹ́lẹ̀ bí gbàtẹ́rì ń fọ́ wọn.
Qala ar-rasul.
Farabalẹ̀ àfa. Afẹ́ wò bóyá dé lọrin àbá sí lọrin. Ẹ yóò bó anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìjókòó wa ní oríṣiríṣi ni àmì ń discuss ìyáálé wọn tó wà nílé. Ẹlòmíín discuss ọ̀rẹ́ tí wọ́n jọ gbára wọn lójú. Ẹlòmíín discuss ìbò lọmọ tó ń wò lọ́ọ̀kan yìí yóò ṣe jẹ́ tòun. Ọwọ́ wọn ti àlájà lónìí, ìní lọ́ọ̀kan lòun náà ń bẹ lọ́ọ̀kan yìí. Discussion kálukú wá yàtọ̀ síra wọn. Àwọn tó wá jẹ́ tara wa ní àwọn ò tó nǹkan. Ẹ máa wọ Ọlọ́run. Ẹ dákun, ẹ bá gbọ́ Ọlọ́run yẹ kó ní la ilaha illallah.
La ilaha illallah.
Ẹ tún wí kan sí.
La ilaha illallah.
Ẹ wá wí ẹlẹ́kẹta kọ́ kalẹ̀ kẹ́ parí ẹ̀.
La ilaha illallah.
Muhammadun Rasulullah.
Bó ti dùn lẹ́nu wa bẹ́ẹ̀ bá wá wọ kàn kálukú ntẹ́ bá ń bẹ̀ ọ̀dà o. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bá ní la ilaha illallah Muhammadun rasulillah sallallahu alayhi wa sallam, kò yẹ ká bá kẹta nu ọkàn rẹ, kò yẹ ká bá yẹ̀gàn nu ọkàn rẹ, kò yẹ ká bá tẹ̀m̀bẹ̀lẹ̀kún nu ọkàn rẹ, kò yẹ ká bá bẹ̀ǹ bá pa bẹ̀ǹ bá ba máa sì pa, kò yẹ ká bá nu ọkàn rẹ, kò yẹ ká bá káfẹ̀jẹ̀ sínú kọ́ ọmọ wa tutọ́ funfun jáde, kò yẹ ká bá nu ọkàn rẹ. Torí wọ́n ni la ilaha illallah olówó lọ́dún yìí, bóòlù ó ti ṣe wájú Ọlọ́run, ọ̀nà tá à ń gbà kọlu Ọlọ́run pọ̀. Bọ́ọ̀ bá ti wáyé wàkúwà tó sì rí àfààní ọlọ́mọ pé àtibọ̀tán rẹ̀ ò ní da.
قال الرسول في بعد خطبته.
Àti kọjá ń bẹ̀.
المؤمن بين مخافتين.
Ìwọ tó o bá ti gbéra rẹ ní mùmínì tó gbọ́ Ọlọ́run ọba gbọ́ tó lọ Mákà tó dé sà lẹ́kọ̀ọ́ àṣetánì tó lẹ gbogbo ẹ̀, ọ̀ ń bẹ lórí ìpayà méjì nínú ayé.
بين أجل قد مضى.
Àsìkò tó ti lò lọ ńgbà tó ń bẹ múndíá, ńgbà tí ń bẹ lọ́dọ̀, ńgbà tí ń bẹ ní èwe, àsìkò tó ti lò lọ ni.
لا يدري ما الله صانع فيه.
Ọmọ kí Ọlọ́run ó ṣe fún ọ pẹ̀lú tó lò lọ. Wọ́n bá lọ́mọ tó fún lóyún òní ọ̀lọ́ yọ ó tí rẹ̀ di olówó nu lẹ́yìn wọ́n ju kànga, ẹnìkan tí ì bá lówó nu lẹ́yìn nu ó ti wọ kànga lọ. Ọ̀dà wa alẹ́ rẹ̀ fún wọn ní fámìlì yìí ẹ̀ tó sì kú mbẹ́ ni. Àfáànù lẹ́yìn òun ni wọ́n fẹ́ bí. No, mi ti rẹ̀ di ṣé bó pé mo ń sáàfù lọ́wọ́ ọmọ kọ́ ń sáàfù ó sì ń rún yàn ọwọ́ adúlọ ní ọlọ́ọ̀yọ́ àfa ńlá ńlá kan tí wọ́n bá máa wọ ọlá rẹ̀ mọ́nú lẹ́yìn la pé àwọn àfa wa ń bẹ nílé yẹn òun ló ní wọ́n lọ yọ dànù. Ọwọ́ aṣọ nu lẹ́yìn délé aláìmọ̀ kan onípò nu lẹ́yìn oní wọ́n lọ yọ dànù. Kí Ọlọ́run fẹ́ ṣe fún mi yìí ń yọ ọmọ.
وبين أجل قد بقي.
Ọdún wa ń bẹ láàrin tó kù tó lò.
لا يدري ما الله قد فيه.
Ó sì tún wá mọ̀. Ọdọgọ́jì ọdún, ọ̀dà 50 ọdún, ọdọgọ́ta ọdún, which is 60 years ní tó kù tó lò, tó lò pẹ̀lú ìbànújẹ́ àbó lò pẹ̀lú ìdùnnú, ó tí mọ̀ kí Ọlọ́run fẹ́ ṣe fún ọ.
فليتزود العبد من نفسه لنفسه.
Kẹrù ọ̀yà máa pèsè fún ara rẹ̀ kalẹ̀ fẹ́mi ara rẹ̀ lórí ẹ̀mí ara rẹ̀.
ومن دنياه لآخرته.
Kẹrù ó pèsè láti inú ayé báyìí, ntí ó lò lálẹ́ kìámà kó pèsè, ntí ó ń kírun sẹ́nu rẹ̀ ń ṣe déédéé, gbogbo òde lọ́ọ́ máa lọ, gbogbo aṣọ ló ní ó lè sọ yọ àǹkó tó ti kó, ntí ó kírun àwẹ̀ tó jẹ́ ǹjọ́ sán Ọlọ́run ò sì gùn ọ́, àgbákò ń bẹnu sàárè tó dúró, àwẹ̀ tó jẹ́ nú ayé ìjọ sán. Amuda Rashida Alájà Ramota Alájà Nimota ó kọ rẹ dùn lẹ́nu, Alájà Mọ́ríàmù omi tún yọ mọ́ omi ni Mariam ni mò ń jẹ́, ẹ wà lájà tó lọ Mọ́kà Mariam Rashida alẹ́mi Rashida tí mi lọ́ta ọ̀tá rẹ̀ pọ̀, àwọn tó fẹ́ fi ọjọ́ sí tọ̀ ọ̀dá wọn lóhùn wọ́n bọ̀ sọ̀tá kú ni. Àwọn alájà rẹ́rìn wọ́n rántí àwọn tó lé wọn, wọ́n lé ẹlòmíì wọ́n fẹ́ kú, irọ́ ẹlòmíì lọ́lọ́ bọ́ sí lọ́wọ́, gbogbo wa la pàdé kwérì iwájú Ọlọ́run bá mú. Àwọn tó. Bọ́lá wọn bá tún wá mú bàbá mi àgbákòdé, àwọn tiẹ̀ gángan blọọdì tiẹ̀ gángan kò ní láìkí wọn. Sẹ́rẹ́ yìí mẹ́ta yìí mi ní sanwó sukùl yìí, ìyá yín ló máa ma san. Taofiki wọ́n bọ́ sí ibà yín tiẹ̀ ọmọ dáadáa, ọmọ bàbá tí bàtà gbé wálé nù o. Ẹ múra iná múra iná bọ́ síbi Kádíjádà wọ́n bọ́ síbi owó iléèwé yín máa san lọ́la lágbára Ọlọ́run. Ìyá màá wò pé ẹ káàsà. Alájì ẹ má wo tiwọn tọ́lọ́run ní kẹ́ ẹ o, Yọ màá mi ní ké ee àwọn ọmọ tiẹ̀ gan nù, àwọn tiẹ̀ gan nù. Ẹjọ́ ń bẹ wájú Ọlọ́run àwa méjèèjì. Ọkùnrin mi náà, ọkùnrin mi ó ti bímọ síta bíi mẹ́rin bíi márùn, ìyàwó ti ilé ọmọ bó lẹ́sìn wájú Ọlọ́run jọ́ kìámà.
Allah.
Ó tètè yanjú ẹ̀ kó tó kú, tètè jẹ́ yà, tètè gba nǹkan rẹ bẹ́ẹ̀ bá lu ayín náà ni wọ́n bá yín parí ẹ̀. Kún okó mẹ́fẹ̀ẹ̀fà náà wálé kún méje tí ń bẹ ńlé kẹ́ ẹ máa hó yàn kàn. Ẹlòmíì bá a ti ń ṣe wá sí yìí, ẹ̀rín ní pé ó dinú sàárè ká tó rò tọ́. Ọmọ bíi mẹ́fà ló bí ta ìyanu ìyàwó nulẹ̀ ó sì mà èé ṣe tó lè sọ fún ìyàwó lé pé tọ̀ mọ̀sàsẹ́ mọ̀sẹ̀ o tọ́ bọ́ba tí wàá ṣe mí ni ó ṣe mí àwọn mẹ́fẹ̀ẹ̀fà ni. Èé ṣe tó sòótọ́ fún kó tó kú. Ọkùnrin mi ò kú tán, ìyàwó rẹ̀ omi ojú ní òfin sépèlè wàláyé ẹ̀yà àbámúdà ló tiẹ̀ bí bẹ́ẹ̀ jọ síta ò ní sùn re. Ọlọ́run ó pé bẹ́ẹ̀ ni kò sì ní sùn re náà. Bàbá wa lè bọ̀rọ̀ ní ti ń lọ nínú ayé nínú ọjà dúró gbà ma.
Allah.
Ebe yìí tàná ni èyí tẹ́ ń bẹ lọ́hùn tẹ́ kàn pé ọlá fatia láàyè la Ọlọ́run ó sì máa ṣe ń tẹ́ ẹ wí. Odidi Al-Qur'an ńlá kéré sí kọ̀dá wa lóhùn. Àwọn tá a ké fún ẹ hàn náà, àwọn tá a ké ògógóró díẹ̀ mọ́jìnnú díẹ̀. Gbẹ̀yìn kọ́kọ́ da nǹkan sẹ́nu nulẹ̀ tí ń lọ kékeré àní ní bí àdúrà ọkọ̀ lo nǹkan náà kó wọn máa lò ní wàá gẹ̀rí odó. Ìgbà yá mi ìgbà ṣe kìnnì kan ọkọ̀ dà yín wàá mú gògóró èlé ọwọ́ adébí Al-Qur'an àwa lóhùn ní kó kéwú túbà. Àkàlà mọ̀nsálì aláyẹ̀yẹ̀ Muhammad ní bàtì ní àlùwẹ̀ ọtí. Àmọ́ kéwú rẹ̀ sí màwọn òsì lè sọ. Àfàwà mutí. Àṣewù mú nǹkan kọ̀sẹ́ńtò lè sọ. Àwa láyà sí Ọlọ́run, àwa bẹ̀rù ẹ̀dá. Ntí ọjà dúró ọgbà mọ́láyé ni àbí náà kí ọjà dúró ọgbà ni. Ẹ wá bá a ti ń ṣàdúrà tó, ẹ wá bá a ti ń tọrọ gbogbo ẹ̀ tó. Níbo làwọn lọ bẹ̀? Abani ilahi la tu'adhibni fa inni.
إلهي لا تعذبني فإني مقر بالذي قد كان مني.
Ìsá kékeré mo dúpẹ́.
إلهي.
Àkòrí wá sí mi fún yín lónìí. Ẹ súnmọ́ Ọlọ́run, ẹ jìnnà sáyé.
لا تعذبني فإني مقر بالذي قد كان مني.
Mukirrun. Wàláyì kọ́ wa gbogbo ohun tí bàbá àwọn èèyàn wá wá. Àwọ̀ èèyàn díẹ̀. Ẹni ọkọ̀ pa. Omi òkú tí wọ́n wẹ̀ tán. Dúfì ìbọ̀wọ́ tí wọ́n ìbọ̀wọ́ ń gbà wọ́n wẹ̀ kú. Bó o ti lọ́ọ́ tọrọ jẹ́nu kan wọ́n bọ̀ á tọrọ tiẹ̀ náà. Eegun ògún tẹ̀ ń wá ká. Àkànkò tiẹ̀ náà tán nù sáré.
La ilaha illallah.
Bó orí gbogbo ẹ̀ tó kọ̀m̀plìtì bí ọba sínú pé Ọlọ́run ló lówó láyé ó tó sì gbẹ̀yìn náà ni.
Allah.
Kò sọ́gbọ́n tó lè dá. Ẹ rìn lọ́nà tọ́tọ́. Ẹ pa ayé tì. Ẹ ojú àwọn àbáyé tí ń bá bọ̀ èyí ṣe tí wọ́n dàbí Sàràkí. Ọlọ́run la fi dá wọn mọ̀ nísìnyí pé àwọn alùlá ilaha illallah ni.
Adamallahu hayatakum.
Bí baba wa lè kọ̀rọ̀ ti jókòó yìí ní ìjọba ń dẹnu pé ẹ̀kẹ́ ismu láì làzẹ́mi Ọlọ́run kan fún wa. Wọ́n lè dúró láàrin wákàtí kan, wọ́n sì máa ké nǹkan lọ láàrin wákàtí kan. Àwa tò ní àṣebi tiyín mọ́, ó lè lókù ẹni ìwé àtọwọ́ bá ti lè wá kọ́ wá. Àkàn bẹ́ẹ̀ bá ti ń ṣe wá sí i nísìnyí, wọ́n pẹ̀lú Buhari sì ń jáṣẹ́. Wọn mọ̀ sẹ́ tí baba yín dálẹ̀ ti ń já. Ṣé kẹ́ ẹ máa da ayé rú lọ́dà ní ká má rẹ nìkan tí ó máa ké? Ṣé kẹ́ ẹ fọ́ ayé lójú ní kẹ́ ẹ máa ṣe ní ká má rẹ nìkan tí ó kẹ́ ẹ máa fọ́ lójú? Ṣé kẹ́ ẹ sọ àwọn àáfàá wa àgbà tí wọ́n ti lọ tí wọ́n ń jẹ́ àáfàá? Àlùfáà 1,000 náà ń pè báwọn.
Adamallahu hayatakum.
1,000. Tẹ́ ẹ bá dáná àwọn àáfàá wa wọ́n bọ̀ yìí, 1,000 èèyàn kan nù, òun ní jẹ́ àlùfáà. Wá wo èèyàn tó fẹ́ dọ̀tí. Wọn kò sáwọn àáfàá náà nìyí.
Sáwọn afa náà ni ẹlòmíì sáfà wọ́n sì ń pè láàfa. Èèyàn mú ọ wọlé ọba ìwo aṣọ pupa ọwa wọn á ń pè láàfa, wọn náà tún wá láàfa ni sáàfà nù àbọ̀fẹ́ bà wá ló kọjá. Sẹ́ẹ̀ tí mo pé baba aláwo nù kí n tiwa pẹ̀lú eléyìí. Ẹ dúró ti Ọlọ́run, bẹ́ẹ̀ bá dúró ti Ọlọ́run yóò ṣe ń tẹ̀ ń fẹ́.
Allah.
Ìyá Bukhari tó jókòó, ìyá mi yìí ni ma sọ̀rọ̀ kan, a ní kò dìgbà téèyàn bá ba rẹ̀ ló kọjá kó tó jẹ́ ní tí ó jẹ́ láyé.
Bẹ́ẹ̀ni.
Bukhari a ní kò dìgbà tó ọba láfi tó ọba bá tọmọ nìkejì jẹ́ kí ọba lè ga. Ìyá Buhari ní kò sínú ìwé Ọlọ́run, bọ́bá lò ní ga ò ní ga.
Bẹ́ẹ̀ni.
Èsè